Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is CrossBlog TV. Don't forget to subscribe, like and share. Lórí gbogbo rògbòdìyàn tó ń lọ ní ìlú Iran àti kákàkiri gbogbo àgbáyé àti Nàìjíríà pàápàá gan, kidnapping lọ́tún àti lọ́sì. Wọ́n ní olórí terrorist gbogbo àgbáyé pátápátá tó ń rán àwọn terrorist kákàkiri, òun lamẹ́ríkà ti mú balẹ̀ báyìí o. Òun lẹ́wọ́ lórí àwòrán yìí. Wọ́n ní tí olódodo bá kú, àwọn aráàlú máa máa dorí kodò ni bọ̀. Wọ́n ní tí ẹni bí bá kú, gbogbo àwọn èèyàn máa máa yọ̀ kákàkiri ni. Òun lẹ rí tí gbogbo àwọn aráàlú ń dúpẹ́ lọ́wọ́ Donald Trump tó yọ okùn ìṣòro yìí kúrò lọ́rùn wọn. Òní bàbá Adébáyọ̀ náà wá jáde o pé gbogbo ogun tó ń jà wá Nàìjíríà náà, bọ́lá ń ṣe palẹ̀ mọ́ bàbá yìí kúrò pẹ̀lú gbogbo àwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Àwọn náà lẹ́ ń wò lókè bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn ni kú ti mú lọ báyìí. Bàbá Adébáyọ̀ ní gbogbo àwọn tó bá ní wá lára ní Nàìjíríà náà, kí ikú máa mú wọn lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó jẹ́ ṣe máa ṣe, Ọlọ́run ló yé. Ẹ̀jà gbọ́ ìtókù lẹ́nu bàbá Adébáyọ̀.
Ẹni tí ogun ayé ẹ lẹ́yìn, oṣù yóò máa wó lulẹ̀.
Àmín.
Bí Àyàtọ́lá ọ̀wó lulẹ̀, olórí ogun ayé ẹ, ó máa wó lulẹ̀.
Àmín.
Àyàtọ́lá jẹ́ olórí gbogbo ogun terrorist ní gbogbo àgbáyé. Ẹ̀mí mọ́fàṣẹ wó lulẹ̀, ogun ayé tiẹ̀ náà máa wó lulẹ̀.
Àmín.
Gbogbo àwọn member ẹ̀ náà bá lọ. Mo rán àṣẹ jáde, àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀, wọ́n máa lọ lóṣù yìí.
Àmín.
Gbogbo ogun àwọn Fúlàní, àwọn herdsmen, bandit, ẹ̀mí mímọ́, ó yá, fi wọ́n bolẹ̀.
Àmín.
Ní orílẹ̀-èdè yìí, pa wọ́n rẹ́. Ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà. Niger Delta kó wà lálàáfíà. Middle Belt kó wà lálàáfíà. Ilẹ̀ Haúsá kó wà lálàáfíà. Ilẹ̀ Yíbò kó wà lálàáfíà. Gbogbo orílẹ̀-èdè Áfíríkà kó wà lálàáfíà. Ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Arab, Ọlọ́run dá dúró.
Àmín.
Olúwa dá dúró.
Àmín.
Má jẹ́ ó dogun àgbáyé.
Àmín.
Níbi gbogbo nínú ayé, jẹ́ kálàáfíà ó jọba.
Àmín.
Ọlọ́run dákun, gbogbo àwọn àyànfẹ́ inú ayé, fàbò rẹ bò wọ́n.
Àmín.
Ogun plane, má jẹ́ ó já.
Àmín.
Plane, má jẹ́ ó já o.
Àmín.
Plane já o.
Àmín.
Plane, má jẹ́ ó já o.
Àmín.
Gbogbo àwọn tí ń rìnrìn àjò òfurufú, lórúkọ Jésù, ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Ní orílẹ̀ ayé ìkébi gbogbo wà lálàáfíà.
Àmín.
Gbogbo àwọn tí ń kówó wá jẹ lórílẹ̀‐èdè yìí, ẹ̀mí mímọ́ fi kú bẹ́ẹ̀rì wọn.
Àmín.
Àwọn tó pera wọn ní gọ́ọ̀mù tí ń kúrò ń bẹ̀, jẹ́ kó lọ kú.
Àmín.
Ẹni mínísítà tó bá ti ń kówó wá jẹ, tó bá ti ń kúrò ń bẹ̀, jẹ́ ó lọ kú.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, gbogbo àwọn tí ò jẹ́ káwọn èèyàn jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, ẹ̀mí mímọ́ fi kú máa dá wọn lóhùn. Ẹ̀yin ọmọléèwé, wọn ò ní kidnap yín.
Àmín.
Ọmọ yunifásitì, mo ní wọn ò ní gbé yín o. Ẹ ó ṣàṣeyọrí níbi gbogbo, kálàáfíà ó jọba. Ọ̀sẹ̀ yìí máa dùn. Ṣàmì dáadáa, ó máa rapture, ó máa rapture o. Tó o bá lè, ó máa rí Jésù tí ẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú yín.
Àmín. Àmín.
Mo gbà ládùúgbà pé kí ọjà ńlá jóná, ẹ̀mí mímọ́ cancel ẹ̀.
Àmín.
Tó wà lọ́nà gbogbo, ibi tọ́nà wà gbogbo, kálàáfíà jọba.
Àmín. Àmín.
Mo ní òní dòkú o. Daddy, mummy, brother, aunty, a ò ní gbọ́ ibi sí yín.
Àmín.
Lórúkọ Jésù, ìròyìn.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 25475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.